Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí o. Oyèdòkun Awólérè ní orúkọ tèmi. Ìkànnì níbi tí a ti máa ń gbara wa níyànjú, tá a máa ń wo sàsùn ilé ayé, bí ilé ayé ṣe rí láti ọ̀dọ̀ àwọn ọmọ kóòtù òjíire bí àwa ọmọ Yorùbá. Àní làwọn bàbá wa máa fi wo sàsùn ọ̀rọ̀ ni wọ́n á ní ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Ọ̀rọ̀ gbóyà ni o, ọ̀rọ̀ gbóyà ni o. Wọ́n máa fi ń kíyẹ̀ láyà ni wípé ajá yìí jámọ́ lẹ́yìn ẹkùn. Ìwọ náà ó ṣe ọkùnrin ni, ó ṣe akin ni, ó dúró déédéé ni. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ohun tó kù kó o ṣe ni pé kó o dúró déédéé. Èèwọ̀ òrìṣà ni ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn. Wọ́n fi ń gba èèyàn nímọ̀ràn ni wípé má jẹ́ kí nǹkan kan tẹ ọ́, má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó wá dà ọ́ lóporú. Èèwọ̀ ni ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn. Bẹ́ẹ̀ sì ni lóòótọ́, ajá àtẹkùn, ká sajá mọ́lẹ̀, ká wá múrò ẹkùn ká fi lájá lọ́wọ́, ṣé ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò lè wọ̀? Kò lè wọ̀ o. Ẹkùn yọgbọ́n tu yánnayànna ni. Ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn. Oyèdòkun Àwọlérè ní orúkọ mi. Mo ní ẹ máa fìgbádùn sayọ̀.